Hi guys, good morning, good afternoon, and good evening to you. That depends on where you are right now watching me from. God bless you for joining me once again. As you know that what we do here is that we give you update of what is actually happening around the space of social media. We come here and we give you more information about all that that you might have heard or heard or seen on the social media. So thank you for joining me once again. Yes, the saga that is going on between Bukky Jesse and Yomi Fabiyi and Muyiwa, the matter is still ongoing, and the fire is getting more wider every day. And now, a couple of days we have heard a lot of allegations against Yomi Fabiyi from Bukky Jesse, Muyiwa, and the rest of them. And there was a platform that two of them met about a day ago. That is Yomi Fabiyi and Muyiwa. It was explosive and things actually went wrong on that platform that day. And now Yomi Fabiyi has responded to all that allegation, and this time around is not just a response. There is a kind of threat, a kind of warning to people that have been dragging him about this matter. Bukky Jesse has said a lot about him. Muyiwa, who is also close to Baba, have said a lot about him. And all this saga is around the fact that they believe that the information that Yomi Fabiyi is giving out there about Mohbad residence and the CCTV camera evidences, that according to them, they are all fake and they are not real. Now, Yomi Fabiyi has come out to send warning, and this time around, Baba also was roped into this matter because according to Yomi Fabiyi, he said if Baba is also involved, because he's taking all this matter legally, and if Baba is involved, that he will not look at Baba, that he's going to drag Baba with it, because what he has been doing before now is because he wants justice for Mohbad, and he doesn't know Mohbad. He has never collected anything from Mohbad. There was no connection between him and Mohbad when he was alive, but he just chose to do everything that he's doing because of the human rights nature that he carries. So these are the things that Yomi Fabiyi said in this particular chat, and he tried to explain bit by bit how he came into justice for Mohbad before all of them who came. According to him, that he was in the justice, but he pulled out because of Iyabo Ojo and Tonto Dikeh. That was why he pulled out, because there will be conflict of interest. That was why he pulled out. He said from day one, he has been part of justice for Mohbad. So guys, I want us to listen to the full details from Yomi Fabiyi himself, as he has promised to issue or to institute a legal action about all those bullies and all those things that people have said about him.
Government and the police, they will have to go out there and see everything, because I'm going to be pursuing this one to the last end. This is the man you tell me is going to the estate street ọmọ yín, àbúrò yín. Mi ò dárúkọ estate bòmí fún yín, mi ì dárúkọ àdúgbò mi fún yín, àdúgbò ọmọ yín ni, ẹ̀gbẹ́ ilé ẹ̀ ni mo sọ. Mo dẹ̀ send iwájú picture wájú ilé yẹn sí yín pé nǹkan tó wà wájú ilé yẹn lélẹ̀. Now, listen carefully, guys, oh, and compared to the nonsense and the criminal defamation that criminal blogger was sending and sharing on a page and believing that at the end of the day, all those things, they will not be held accountable. I can't be fighting for human rights and people will be committing this grievous criminal offense and I won't pursue it. But I won't allow it to distract me from justice for Mohbad that I'm doing. I will pursue it to the logical end.
I am saying this not but, oh, you're an actor, oh, you're kúrò. No, if I allow this to pass, I am spitting on the corpse of Mohbad. If that Mr. Muyiwa commit this level of criminality, pàápàá tó jẹ́ pé àtọlọ́pàá àtìjọba àti innocent people tó wá justice for Mohbad, tó dẹ̀ ń dá wọn ríboríbo, tó ń tọ̀ wọ́n. Now look at the person, mi ò mọ̀ rí. Now this is it. Hold on. Hello. Hello.
Ẹ kálẹ́ sà.
Hello, Mr. Ṣèyí, ṣe wà pa? Ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀.
Àwa ni ẹ rà sà.
Ọlọ́run á fi ṣẹ́yìn ni o.
Àmín o.
Were you able to put through?
Àti pé kejì. Nọ́mbà méjèèjì ó ń decline calls wọn.
Ó ń decline báwo?
Ó ń cut call, kò pick rárá. Ó ń reject calls wọn.
Ah. Ok, ṣe bẹ́ẹ̀ yín padà lọ, ẹ̀yin padà ẹ wà around dọ́là bí?
Bẹ́ẹ̀ni.
Ẹ tílẹ̀ bá ti mọ́ ẹ pé. Or probably you save her number and chat her up on WhatsApp.
Okay.
According to ọ̀rọ̀ tó bá mi sọ, I think she's into interior decoration, ló dẹ̀ máa ń ṣe catering àrí nǹkan náà. So, but you don't need to hide by faking it before kẹ́ tó need the audience ẹ̀. Ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
She offered to take me to the IT guy tó wà ní estate yẹn, tó òun náà àwọn nílé ń bẹ̀ yẹn, tó ra lẹ́nu estate yẹn, according to her. Màá send the video ní ilé ẹ̀ sí yín. It's for your own personal stuff o. Just tinúlé Mohbad yẹn. Èmi ò délé ẹ̀.
Okay sir.
Ó kọ́ akọ̀ṣe fídíò fi hàn mí ni, so máa share pẹ̀lú yín sìn. So tẹ bá ti máa bá sọ̀rọ̀ kẹ́ni ẹ̀yin báyìí báyìí ni pé you are a lawyer from kíní kan Baba Mohbad on Mohbad's case, ẹ kàn ní ìdẹ̀ kó fún yín ní link, ó jẹ́ contact ẹni tí ó fẹ́ fún mi yẹn, tó fẹ́ fún mi ní CCTV nígbà yẹn, pé she safe, bó jẹ́ nọ́mbà onítọ̀hún ọ̀bẹ ṣe máa meet onítọ̀hún yẹn.
Okay, sir.
Ó yẹ yín pé kókó sọ bẹ́ẹ̀ ṣe máa meet onítọ̀hún. Ó yẹ yín pé she does that she's safe, nothing will happen to her and it's going to be in her estate and everything, pé you are ẹ ṣáà jẹ́ kó yé pé nothing will happen to her. Find a way to convince her. Ẹ mọ̀ kó lè mọ̀ torí kò mọ̀ yín, irú èmi sí ó mọ̀ pé mi ṣáà lè wá pa wọn ló ṣe fẹ́ jáde assist èmi gbà yẹn. So but ẹ mọ̀ tó bá rí new face náà, but tó bá ń gbóhùn new person, ó risky, but she might still help. Ó ti yé yín. Then the other person yẹn náà, ẹ bá déwájú ilé ẹ̀, ṣé ń get mi? Ẹ tẹ buzzer yẹn, tẹ bá tẹ buzzer yẹn, maybe tẹni ẹ bá wà round lọ́la, á attend sí. But you can easily leave a note. Tẹ bá yẹ pé ẹ ní lẹ́tà, ẹ lè kọ lẹ́tà kí kọ lẹ́tà fún yín pé they are from social chamber, pé they need his assistance on social king. Ẹ lè drop ẹ sínú kíní box yẹn, we will pick it and call you guys as well. Ká ní wọn obstruct ní gbogbo dàmílámù máa blackmail èèyàn àti lọ padà síbẹ̀ yẹn àti finish up. Ó yẹ yín. So But kò sí wàhálà.
Yes, sir.
Instead of talking about more of the problem, we should be looking for solution. So kò sí wàhálà.
Okay, sir.
Okay then.
Thank you very much, sir.
Ẹ pẹ̀lẹ́ sir. All right. You all can hear that. Alákọ̀ọ́kọ́ náà, I want to appeal to whoever, because wọ́n ṣe sọ fún mi ní àárọ̀ yìí ni pé the criminal blogger, I don't want to mention that kind of a person's name. They said she put the picture of the said lady out. It's not about blackmail now. Maybe everybody should understand me. I want Mohbad to get justice. And for now, the two pathway, the two sources tó máa lead wa to getting the CCTV, the house address, personal information of that particular lady àti picture ẹ̀, ó ti wá tà. Ẹ mọ̀ pé wọ́n ní mi mọ́, wọ́n ní nígbà tí wọ́n máa sọ, wọ́n ní that particular criminal blogger, she posted the picture of the lady. Ó wá ní pé Kid Boss nìyẹn. Ẹni tó bá mọ Kid Boss, I want to believe our account is on open. Mi mọ̀, Kid Boss, is your account on open? Ẹ lọ wo picture Kid Boss, kẹ lọ wo picture ẹni tó gbé síta. Now she has been able and she has successfully put the name and the picture of the lady out so that she can be easily identified and assassinated. Whatever the case may be, the lady tó bá tó time á show ara ẹnu estate Mohbad, Aṣọ onulẹ̀, but I will probably have asked her the video of her house. I'm posting it after this broadcast. Kò yé yín? And you will see that we're having a video call and I have to, I was screen recording. You see her showing me exactly her house. Ẹ gbọ́ voice here. So that you will know the level of criminality. It's a shame that these people, èmi ò tiẹ̀ lórúkọ tó yẹ lè bàjẹ́, and this kind of a woman, I don't mean mọ ohun tó ṣe tó kò tiẹ̀ lórúkọ, kò tí ì ṣe kọ́kọ́ gidi láti fi lórúkọ. Probably she thought this one will give her some accolades, but you cannot bring people down.
Mr. Yomi.
I get what I'm saying?
Mr. Yomi.
To develop your name. Now, the lady's life is now at a serious threat, not just because she's a reliable source to lead us to pathway, because nbi tẹ́mi ti lè rí justice fún Mohbad, tí mo dẹ̀ believe pé ó ti lè rí justice, tí ò sí ọlọ́pàá Nàìjíríà àtijọba tó bá ní kò sí ọ̀nà níbẹ̀ yẹn, is the video evidence. Èmi ò gbé street Mohbad, that lady does, and that is the same lady. Àfẹni tí ò bá I know people, you were on my page there, on this particular platform, or I don't know which handle I was using then, but you all knew when the lady came up, and I will show you the video. I'll put the video, or probably I should play it here pàápàá gan. But ẹ gbọ́ ẹni tí ẹ gbọ́ voice tí mo play yẹn, that is the first audio. Ṣé mo ṣe ń bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀ sójú ẹni tí kò rí ilé yẹn tí mo ní àdírẹ́sì tí mo filẹ̀ sójú ẹni tí ò rí? Ẹ máa gbọ́ kejì o.
Hello.
Hello, Mr. Yomi.
Ẹ ṣe àkọ́ bọ́dà mi. Alpha.
Sorry for disturbance. Ẹ bá ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó pè, so aláti mo láti pè padà. So wọ́n bínú sí mi gan, wọ́n ní why tí ẹ máa fún mi ní nọ́mbà wọn without her consent. That wọ́n ní kó má bínú, that wọ́n á ní okay, fine, pé ká sọ fún yín kẹgbẹ́ àwọn kẹgẹ́ bá sáwọn.
Mo tí màá ní kí n lọ pè in advance, ṣé n get mi? Èmi ò fẹ́ kó decline number one, mi ò fẹ́ kẹrin ní ìrìbí wíwà tó yẹ pé mo hide anything, ṣé n get mi?
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹni tá à ń sọ, èmi ò rí rí, ṣé n get mi? Ó fẹ́ oore ló fẹ́ ṣe fún mi. So máa share, mo ti wà fẹ́ share fídíò yẹn sí yín sìn, ẹ má send ẹ for anybody o. Oye, so máa pè é sìn, oye, máa sọ fún pé látọ̀dọ̀ mi ni á fún yín l'audience. Ẹ gbọ́, Ọlọ́run á fún yín ṣe, bàbá mi, ẹ gbọ́, you are a hero. Nǹkan tẹ́ ń ṣe yẹn is very sensitive. Ọlọ́run á fún yín ṣe. Ẹ bá àṣekúrẹ́ la máa ṣe à ní jẹ̀bi bọ̀.
Àmín, àmín.
All right, bàbá mi, thank you.
Thank you.
At least the Mr. Muyiwa cannot deny the voice of this person. Ẹ wo bá ṣe sọ̀rọ̀. Did he show any sign pé kò tiẹ̀ rí màá yẹn? Option kejì tí mo tún fún ni pé this is another person tó ti fẹ́ help mi ńgbà kan tí wọ́n send threat message sí that she ran back. Please, you can try her again. Now, ẹ tún wo gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ ni sọ, kò sí wàhálà o. Suddenly, that criminal blogger, wọ́n ní àti lọ́bẹ̀ àti ṣe gbogbo, wọ́n ti rí gbogbo eléyìí o. They said go and change the narrative. Even despite the fact pé òótọ́ ni bọ̀bọ́ yìí sọ, ó dàbí pé kinní yẹn wà o, ẹ jẹ́ ká sáré lọ bá Yomi yẹn lórúkọ jẹ́ so that his interest in pursuing the CCTV akúrò, why we go after those ones. Now, mo máa send the video yẹn, wo lady video nílé yẹn.
Mr. Yomi. I just want to tell you something. So she didn't have the picture, but she has the name of that person. But the picture of the person is not on her thing, okay?
She didn't post it, abi?
She didn't post the picture, but she post the name of the person. The person's full name.
Okay. Because somebody told me she has a picture of a lady and she brand she
No, she doesn't have a picture. I just double checked it now.
She did. She posted the picture. Please, I saw it. She posted Yes.
Post it. She showed it. No, she didn't post it.
That was how that was why people start saying Big Boss.
Did she show it? She show it on her on her
She showed
Yes,
live stream.
She didn't post it.
showed it on the live.
She just showed it on the.
Yes. Yes.
She showed it on the live.
Yes. It's like four pictures.
She didn't post it on her page.
Obi, I'm going to appeal to I'm going to appeal to Nigerians.
She just showed the picture.
She showed it.
Obi, this is a serious matter.
She showed it. I saw it.
Ṣé ẹ gbọ́dọ̀ mi?
I don't follow her.
Tí wọ́n bá pa tí wọ́n bá pa lady yẹn, our pathway to getting the CCTV chance yẹn ti slim.
I don't watch her show.
Tá bá wà ní 100 tẹ́lẹ̀, àti bóyá wà 90, àti wà ní bóyá bíi 10.
Ẹlẹ́ẹ̀kejì, mi ò fẹ́ ní ẹ̀jẹ̀ èèyàn lọ́rùn while fighting for justice for this young boy. Èmi ò mọ bí kò ṣá possible sí kí n lọ wá èèyàn kan. Mi ìmọ̀ yẹn nulẹ̀ Mohbad, mi ìwọ́nú estate yẹn rí ilé ayé mi. Mi ò rí Mohbad rí, mi ò wọnú ilé Mohbad rí. I'm gonna be playing the video of the ladies' room. Kẹ wá wò, kẹ gbọ́ bá ṣe ń sọ̀rọ̀, kẹ wá wò pé at the end of the day, and these criminals, they still think àwọn bóyá wọn ò bá wọn ti ní voice ní àwọn ti ní relevance débẹ̀. Ní some kind of relevance, and they will think they are part of the society. Àwọn tí wà lára public opinion. With somebody like me that is doing with my life and my honesty, you will only go. I mean, oh, mi ò ń gbọ́ sorry mọ́. I'm going to be playing the video of the girl. Ẹ máa wò látọ̀kan. Ń bọ̀ o. It's quite unfortunate you have people like this. Hold on, kí ni màá ẹ kọ́ sáyé. Kó tó di pé wọ́n lady rìn jìnnà, kó tó ṣe ẹsẹ̀ gbé lọ, because I was even thinking maybe they are trying to use her wrongly, but I've sent you all these things before they send kó tó rán ẹ níṣẹ́ tí ò ṣe tiẹ̀ o, because kò sí ebi òun ṣe àwọn lady. Anyway, ẹ bá wo náà bọ̀ náà. I'll play the, ẹ bá wo, at least mo ti wà ń lo òyìnbó ń sìn láti September 30, àbí? So that means that at the end of the day, I was not in Nigeria. I will show you the video now, and you will hear the lady's voice. Àṣà àmọ̀ pọ́n máa ń lọ bẹ̀. Ẹ máa wo. Àmọ̀ pé kò máa ṣẹlẹ̀ níjẹta o. So this must be available for over a month. Mi ìmọ̀ bóyá ṣe ẹ ó
One.
Ẹ jẹ́ wo staircase yẹn. Bí kò sí dining ni.
Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ rí báyìí?
Yes. Yes, you can see.
The same room náà lè jọ ní ìsọ. Ṣùgbọ́n wà ní dining náà.
Ń bọ̀, kò sí lánàá ìjọ, mo fẹ́ tanná.
But I hope she won't be angry that you're
Kò sí níbi òkè náà. Kò sí ní staircase.
Ẹ máa wo kọ́lọ́ náà jàre.
Ibi staircase lélẹ̀ náà.
Ẹ ṣe ẹyọ kan tó wà ní ọ̀dà tó bá gun sókè lọ kọ́ kò sí lókè lọ.
Lókè.
Ẹ ṣe máa
Oh, you are stressing me o.
Sorry jọ. Kò sí níbí.
Kò sí bí.
Kò sí ọ̀.
Kò sí bí ṣe ṣùgbọ́n ni.
Ṣé o okay, that means Mohbad náà máa dúró ilé báyìí. Nínú anti room báyìí. Okay.
Òkè lórí náà.
Okay, that means kò síbi tó lè gbà wọlé lókè yẹn nìyẹn lọ́ọ́ ṣe fi síbẹ̀. But yàtọ̀ staircase àti living room. Well, mi ní kankan living room yẹn. Where is this one?
Tẹ̀tí rí kámẹ́rà.
Ìbílẹ̀ wà níbi living room now.
Oh, okay.
Tẹ̀tí rí kámẹ́rà yẹn.
So gbogbo ẹ ti wà nínú bí POP yẹn, conduit ni. Okay.
It's okay, Yomi. That's okay. It's enough.
It's okay, it's okay. Ṣé bí wọ́n ní Ìkòròdú ló ń gbé, kò kí ń gbé Lẹ́kì.
Now, you see that when you see some people, táwọn èèyàn bá ti tó bá gàgà rí little relevance, tí wọn kò orúkọ àti lórúkọ òṣèwọ̀ kékeré, tó bá rí and wọn ò ní mọ ibi tó yẹ kó yà sí, ẹni tó yẹ kó kọlù, ẹni tó yẹ kó
Okay, jàre.
Mr.
kọlù.
Yomi, Mr. Yomi, ẹ má bínú pé mo fẹ́ sọ̀rọ̀ nsìn, ẹ má bínú pé mo fẹ́ sọ̀rọ̀ nsìn. Ìgbà tí Kàrímọ́ tó wà ní live ní ìjẹrin, right, tí Kàrímọ́ sọ̀rọ̀ pé CCTV, báwo ló ṣe fẹ́ obtain CCTV, why tí Kàrímọ́ ò sọ pé rọ́lẹ̀ ń pa?
Kàrímọ̀ sọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, So kí lóun wá dé all of a sudden tó ń sọ pé àwọn ò rí kankan àbọ̀ àwọn ò rí anything? Moreover, títínú ilé là ń sọ yìí o, kò tí ń ṣe títa o.
Even Karimo gan corroborate ọ̀rọ̀ Yomi lánàá lórí show Latisne. Ó sọ pé òótọ́ ni. She confirmed it and we all heard her.
Ẹ tí understand me. This video I've sent it to some people for a long time.
Nígbà tí ọṣọ Mama Mohbad ní ọjọ́ kan tó fi gbé fóònù, tó fi gbé picture Mohbad, ṣebí a rí CCTV camera yẹn ní òkè orí ibi tó jókòó sí yẹn nínú ilé Mohbad gangan.
Exactly, we saw it.
Ẹ tí really understand tèmi bá yín sọ sí.
Tẹ bá ti fẹ́ fà wọ́n lẹ́pọ̀n, ẹ̀yẹn ṣáà sọ nípa CCTV camera. Tẹ bá ti fẹ́ fa ẹpọ̀n wọn, ẹ sọ nípa CCTV camera. Wọn ò fẹ́ gbọ́ because ibi tó tọ́ wà nìyẹn.
Now, ṣé tí gbogbo Yorùbá tiẹ̀ wá fẹ́ gbọ́, ṣó possible kò jẹ́ ẹni tí bàbá Mohbad fún rẹ̀ sọ pé èmi gángan mi ní sè lórí case, ẹni tí mo fún ní power of attorney rẹ̀, ó wá rán èèyàn lọ, ẹni ẹ fẹ́ lọ get títí neighbor CCTV tí ẹ fẹ́ lọ wò, ọ̀tẹ̀ fẹ́ sample wẹ́ a fẹ́ débẹ̀ ká kọ́kọ́ wo CCTV yẹn, ká dẹ̀ gba orúkọ onítọ̀hún. Kò ń ṣe pé inú ilé ló wà o. The landmark ìta, mi ò sọ pé wà ní Second Street. This man now came on ibi táwọn tó pera wọn lágbàlagbà tó yẹ pé wọ́n tọ́ wọn pẹ̀lú òótọ́. Ó wá ní, "Yomi Fabiyi, you are lying, ó ń lo sàkábàjẹ́, you gave us wrong address." And they cannot even allow me to explain pé, Mr. Muyiwa, ṣẹ́yìn lẹ́ sọ̀rọ̀ àbọ̀ ti pààrọ̀ yín? Èmi kọ́ mi ìbá yín gbalẹ́ sàdúgbò, àbúrò yín ló gbalẹ́ sàdúgbò. Mi ì ní kẹ́ lọ street ibòmí, mi ì ní kẹ́ lọ sí Shangisha, mi ì ní kẹ́ lọ sí another estate. As a matter of fact, mi ì ní kẹ́ lọ sí another street. Street Mohbad ni mo ní kẹ́ lọ. I am saying, ẹ bá mi double tap. Ẹ tí you understand? Street Mohbad ni mo ní kẹ́ lọ, and if you go to Mohbad Street, you will get the CCTV very close to his house because ó capture ohun tó ń ṣe. Mo tún sọ ńgbà kan, mo ní tí bí ambulance ṣe gbé ìdìwọ́nú ilé Mohbad tó máa gbé òkú jáde gan, CCTV ẹ̀ rí. Mo ní àwọn tó bọ́ta nu ilé Mohbad tí wọ́n sọ̀rọ̀ ìgbà tí nǹkan ṣẹlẹ̀, wọn ò mọ̀ pé àwọn sọ̀rọ̀ sábẹ́ kámẹ́rà yẹn. Mo ní tá bá fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ni jíìpù yẹn fọ́, tó bá yẹ pé jíìpù yẹn, tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n fọ́ nígbà tó dé lálẹ́, ó máa kọjá wájú kámẹ́rà yìí kó tó wọnú ilé Mohbad. Tá bá tẹ̀ jẹ́ pé ẹ sọ pé kámẹ́rà nínú ilé Mohbad ò ṣiṣẹ́, mo wá fún yín ní nọ́mbà lady tí mo tó mọ̀ tó ní ilé ẹ̀rẹ́ o. This is Mohbad, irú ilé Mohbad ni, kò ṣe ilé Mohbad ni. Now, mo wá fún yín ní nọ́mbà ẹ. Ẹ ti gbọ́ voice lady yìí sí yàbí ẹni tó rí ìgbà tó wá sí page mi. Ẹ béèrè lọ́wọ́ wọn pé kó play voice ẹni tí bàbá yẹn lòun bá sọ̀rọ̀ tó bá yàtọ̀ sí voice lady. Now you have this thing. Ibi tẹ́mi tiẹ̀ lọ kọ́ ni pé whether they want, they might not want justice for Mohbad, but it is a serious criminal offence trying to assassinate and threat the life of another person, particularly if a person is a serious lead or source in solving homicide case. Because me more reason I mo tún rò báyìí pé ṣé èpè ló ń jà wá Nàìjíríà ni àbí we just choose to be dirty? Okay, mo fún yín ní nọ́mbà, mo bẹ́ nìyẹn sọ̀rọ̀, kò ṣe pé gbà tí wọ́n débẹ̀ o. You are even, you own a platform and people are on this, wọ́n pọ̀ àwọn ní panelist. Ṣé ńgbà tẹ pé Yomi ọ̀ ẹni tẹ lọ tó lọ síbẹ̀, Mr. Muyiwa, ṣé gbà tó pé Yomi, ṣé Yomi ń dá ó ń dá wọn síbì kan ni àbí kò tiẹ̀ gbágo? I gave my time, I gave them audience, and these same sick people are still finding a way to gag me and silence. Gbogbo wọn lọ gbọ́n àrékérekè to take an opportunity. Owó tẹ̀ wá àti jẹkújẹ tẹ̀ wá yẹn, ẹ wá síwájú. But I have a message for all of you. The truth will be established in this case. But this particular one, because I will never be responsible for anything tó bá ṣẹlẹ̀ sí lady yẹn. If ẹni tí Mr. Muyiwa rán lọ, tó bá sọ pé mò ń parọ́ pé wọn kò send the coordinates, ẹ sọ pé kó bọ́ta kó sọ, kẹ wá sọ pé what is the basis? Ẹ̀yin pera yín ní òkú Mohbad, bàbá Mohbad ní case, ó ní nǹkan tó bàbá àtàbà ìbára pò. Mo kàn sí fi ọgbọ́n, mo ń fi wèrè, mo ń fi wèrè o, torí pé kò tí ì kàn wọ́n direct ni o. Ẹni tí èmi fún yín ní nọ́mbà ẹ̀ bí ìmọ̀ yín rí. And you, even if you want to think I'm lying, you now go and ẹ wá wọnú private life onítọ̀, because going into the privacy of somebody to get out the personal information, Ẹ wá ń send ẹ fi ń threaten the lady yẹn. The lady now feels like they might kill her anytime. And your blogger even went as far as, let us post her picture so that she will be threatened, or anybody tó bá fẹ́ ọlọ́pàá, anybody can identify and take her life. I need to tell you, the government of United Kingdom does not accept such criminality. Government of America does not accept it. The government of Nigeria does not accept such criminality. You cannot put the life of my source, you cannot put the life of my source into serious risk. Ẹ níbẹ̀rù Ọlọ́run. Mi ò wá irú oríṣiríṣi one sick person, wọ́n ní kan náà sọ ó tọrọ 1.5 million lọ́wọ́ legacy. What is all this? Kí ni tó ń ṣe? Irú ìdọ̀tí wo lélẹ̀ ṣé ẹ? Oh, God of Nazareth. Even if tàwa sọ pé okay o, when you're fighting for justice, you will face attack. Tó ṣe gbogbo àwọn kan dọ̀tí báyìí lẹ́ẹ̀ máa ṣe. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́ṣẹ̀ rò pé àwọn
Wọ́n kàn fẹ́ shut yín up ni.
They don't want you to They don't want you to continue.
Because there is a platform you will all sit down and talk.
They don't want him to go further.
They see that you have already.
Ẹ máa wà lórí platform, everybody náà máa sọ̀rọ̀, ẹni bàbá á ti pé mi ò mo mọ̀ pé TikTok wà for a long time, mi ìwà bẹ́ẹ̀ náà. If you don't want me to go further, ẹ ti pè mí pé Mr. Yomi, ẹ jẹ́ ká ríra.
No, they can't call you now. Wọ́n lè pè now because you will be able to know who and who is preventing you.
Ẹ rí ẹ rí ẹ rí pé ẹ
So they
Ẹ mọ̀ tó funny.
ẹ rí ẹ rí pé nǹkan tó fẹ́ ṣe fún Arífà, nǹkan náà òun náà ló fẹ́ ṣe fún yín náà.
They will still give me Ẹ máa gbọ́dọ̀ mi.
Tó wáyé pé ẹ ní record wọn lọ́wọ́ ni, wọn ò ní believe yín. It's your words against them. Ọ mọ̀ pé record yẹn lẹ́yìn fi beat wọn hands down.
Ẹ máa wo ẹ máa wo Ẹ máa wo Mr. Muyiwa yẹn tó ní you recorded me kìíní kan. Why would I record you? I didn't commit any offence.
Why will you deal with such people if you don't record them?
Otherwise,
Ẹ mọ̀ kan tó funny ni pé
Record yẹn lọ́lọ́run fi yọ yín náà. Nǹkan tó ṣe fún Arífà ló fẹ́ ṣe fún yín.
Èmi mo jìnnà sí wọn bí wèrè. Àwọn àwọn ṣe gbogbo wèrè yẹn fún. First court, ẹ máa kọ́ pè wọlé. Ẹ má gbàgbé o, previously ìgbà tó bá mi ṣe meeting pẹ̀lú gbogbo wọn, this same Mr. Muyiwa, ibẹ̀ ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí fura. A sọ̀rọ̀ dé stage kan, ó ṣe ohun wọn bẹ̀rẹ̀ sí bóyá bẹ̀rẹ̀ sí lé yẹn.
Please, let's double tap.
Yomi, you did this, you did that, kíní kan. Mo rò pé ẹ̀yin tó yẹ kẹ́ máa rìn yàn, irú ìgbéraga wo ló ṣàwọn?
Bí network
I told them straight, I have the evidence. Wọ́n ní ẹ come down from your houses. Kí ló ń ṣe yín? Ṣé mi ẹ kàn ń tọ́ àwọn èèyàn pé ẹ lè wá At the end of the day, ẹ mọ̀ tí màá yín kọ́kọ́ sọ ni, ó ní Mr.
Thank God.
Yomi, ṣé wọ́n ń wá yín ni? Nobody is looking for you now. Gbogbo àwọn tó wà lórí platform àti the other lady ló ní no, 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 take it back. Mo ní you are telling me pé ṣé wọ́n ń wá èmi? Kí ni case tẹ́ ń ṣe tẹ́ ń tọ́ra yín? If I don't feel threatened, I won't move away, I won't move out. Àìmọ̀ èèyàn tó wá Nàìjíríà tó ń sá kiri Nàìjíríà. It's because I have a better option ni mo sọ pé jẹ́ ń yẹra síbi tó máa wà comfortable fún mi. Tí mi bá ní visa àbí tí mo ní miss láti travel, I won't come. But the same people that said, ah, Mr. Yomi, ntẹ ló ń wáyé, ó léwu o, ó lè ṣe kíní kan, the same people are coming to say, oh, wọn ò wá mọ́. But mo mọ̀ pé àwọn tó lórí pípé tọ́lọ́ tó tọ́ dáadáa ò ní sọ̀rọ̀ ẹ̀. Àwọn onísọkúsọ, àwọn tó ń wá, àwọn yẹn lẹ́ máa bá tó yẹ pé ṣekúṣẹyẹ. Téèyàn bá súnṣẹ̀ mo mọ̀. Ẹ understand? Come and hear the same man o. Mi mọ̀ bóyá àwọn tó ẹ̀ ti rí fídíò tẹ́lẹ̀. I don't know if you guys have seen this video. Mi ìfẹ́ ṣọ́ ẹ̀ torí kíní ti wọ́ọ̀nù mi. Mi ò bóyá ẹ ti rí èlé.
Hello.
Yes. We saw that one earlier.
Hello?
Even that time that you did it, we saw it live. That tó ń ṣe yẹn. So don't show it.
Ìjọ tí màá ṣe fídíò Ìjọ tí màá ṣe fídíò, I was on live.
Don't show it.
Mo pa live Láti bá máa sọ̀rọ̀.
Yeah, we saw it live.
Street Mohbad mo wà. I was just few steps away from his house. And this, because how can anybody think, okay, oh, people spoke to me and say, Yomi, will you release the address? Ẹni tó tún fẹnu sí ní àbú ẹ̀gbọ́n ìyàwó Mohbad. Ẹ̀yin tí mo fẹ́ fún ní address, uncle Mohbad, ẹ jọ̀ọ́, make it make sense. Lẹ́yìn tí mo ti accept, màá wá fún yín ní wrong address. Tí ibì kan bá jẹ́ A, tó bá jẹ́ B, tó bá jẹ́ C, tó bá jẹ́ F, ibi tí kámẹ́rà bá wà lẹ máa lọ. Kámẹ́rà ìlélẹ̀, ibi kámẹ́rà kan dẹ̀ ló wà wájú lé yẹn.
Who owns, ta ló ní kámẹ́rà ilẹ̀? Máa bèrè lọ́wọ́ bẹ́ẹ̀ pé ẹ jọ, ẹ má bínú, ta ni landlord? Ta ló afẹ́mẹ́ tó ní kámẹ́rà? Because I need the help wọn. Kí ló tẹ wá sọ́dọ̀gùn? And they assume, wọ́n rò pé àwọn ti ṣe ohun tó gbayì, wọ́n ti ṣe ohun tó dùn mọ́ lọ́rùn Mohbad ibi tó wà náà wá ní, ah, ẹ ṣé gan o. Reason tẹ fi ń báṣì Mr. Yomi lẹ́yìn tó fẹ́ ṣe fún mi, n tẹ́ ń ṣe yìí torí tèmi lẹ ṣe ń ṣe. N tó máa jẹ yín, ó sì ń jẹ nǹkan lọ́wọ́ ni. Tó bá ti ṣe tán, you will know. Torí gbogbo ẹ̀ la máa bára wa pò. Àwọn bèbè àwọn èèyàn ṣàwọn actor máa sọ òyìnbó bí wèrè. Mò ń bọ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ màá náà o tó fẹ́ máa force mi kí wá rọ́ọ̀lù gúdẹ. I see this bunch of criminals. Mi mọ serious genuine people. They have fún NGO mi ₦1, it must come from your heart. I don't mean tó yín tó ṣe sọ fún yín, mo fẹ́ ṣe protest, ẹ̀ ń fura sí mi, mo ń lọ sẹ́sẹ̀, ẹ̀ ń fura. Does it even make any sense? Is it because you are not raised properly? It's because you have not even put your life down on the line to fight for people. Ẹ ti rí ohun tí mo ti ṣe tẹ́lẹ̀. Case Bàbá Ìjẹ̀ṣà tí mo ṣe, kò pè mí, kò bá mi sọ. Mo mọ̀ kókò bá mọ̀ sùn. Sorry, excuse me, guys. Who is it? I've asked the Lagos State government to go. Already, I didn't change my ọ̀rọ̀ bíbí change ẹ̀ lẹ́rìí. Ẹ jọ, ṣé owó ni màmá ní mò ń wá ní màá ní màmá support? Tó bá jẹ́ owó ni, ẹni tó sọ pé bọ́ ọmọ kékeré sùn kọ́ ló máa support, tó máa come out tó máa support, because I have built my name, but I have a mandate. Ìjọ April 24, ìjọ tí Ambassador John Bray tó ti nínú American Embassy tó sọ pé this is your medal and certificate as a human rights ambassador, and they've told us what we need to do and what we will go through fighting for human rights, and tó ṣàlàyé position human rights in Nigeria. Mo báyìí pé, ah, yes, I love human rights. I know human rights is very important. Mo ti ṣiṣẹ́ ní Lagos State House of Assembly rí. N tí mo gbọ́ lórí ọ̀rọ̀ lómi, I have a role to play. Ah, sí bẹ́ẹ̀ rárá. When it comes to human rights, our scorecard is too low. And when I saw an organized crime, I said, no, not on your life. Kéèyàn ọ sọ pé èèyàn ọ sọ̀rọ̀ ọmọ kékeré pọ́ ọmọ kékeré sùn, ó involve àwọn obìnrin, and I stood still because tíjọba bá ṣe mistake, máa sọ these charges, they are kò lọ, kò sí ohun tó pè mí tó ń gbà case Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà, even at a point, ó pè mí fúnra ẹ̀ lórí fún Yomi, I'm sorry, kí ló bá wọ̀rí máa ṣe kínní. Ó tún yà kọjá, èmi ni lọ́ọ̀yà, èmi àwọn ni lọ́ọ̀yà ẹ Yomi, don't come and protest. Mo ní you guys don't understand. It's because Nigeria is an underdeveloped nation. Ẹ tí you understand the thing in this your case, I'm not doing it for you. I am doing it for the posterity of my nation. There are so many young men tó wà nú ẹ̀wọ̀n bẹ́yẹn tí wọ́n rape, tí wọ́n ṣe kọ́kọ́, tó wà lẹ́wọ̀n. Mo ní orí iye nímọ̀gùn àìṣẹ̀ ló pọ̀ because we are raised from our homes not to speak the truth. Tọmọ ìkéré bá fẹ́ sọ̀rọ̀, dákẹ́, wọ́n lè bú àgbà. Tó kó bá wa tá a fi lè tẹ̀síwájú, tí èèyàn máa jẹ governor, tẹ́ máa challenge pé ṣe kí ni ẹ sọ pé ẹ fẹ́ wá ṣe gbàtẹ́ gba mandate tẹ́lẹ̀ kọ́ dìbò fún yín? Mo fẹ́ wá túlù ṣe, mo máa ṣe báyìí fún yín. Àwọn tó trust yín, tó dìbò, tí wọ́n bá rí pé ẹ̀ ṣe kínní yẹn, wọ́n mọ̀ pé ilẹ̀ wà ń bẹ̀, wọ́n máa ṣàpọ́nlé fún yín, but they have right to continue to ask you. Ó gbọ́dọ̀ bínú pé, can you imagine, ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí sọ pé nítorí mo jẹ́ governor, ẹ lọ máa pa gbogbo ẹni tó lóun fẹ́ protest, ẹ lọ máa pa gbogbo ẹni tó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀, is the beginning of the curse, not just on yourself, on your generation. Ẹni yóò lè ó ẹ lè máa ní ìbọn yìí, irọ́ lẹ máa ní. During the EndSARS, mi ò, ọlọ́pàá ò gba etí mi rí. The least tí mo ṣe ní ayé mi pé mo jókòó sí counter, mo dẹ̀ mo tún jà fún right èèyàn gan ni. Wọ́n mi ọ̀rẹ́ mi ni mo ń jà fún ni mo fi jókòó sí counter lé ayé mi rí lé ayé mi. Wọ́n sì dẹ́ni mi ìwọ́dún cell rí lé ayé mi. I was born and brought up in Ṣómólú. Má jìyà gbé táwọn ọmọ táwà Mo rìnrìn tèmi lọ́tọ̀, Deeper Life mo lọ dàgbà. I ensure that I need to play a part. I worked as PA to Honorable Ogori Olagbara at the Lagos State House of Assembly, 2003 to 2007. That was my first political appointment. Ẹ ní gbọ́ tí mo fi ṣe gbogbo one term yẹn tán, 4 years yẹn. Nothing like ẹ ní corruption bo. Ní ìrìnrìn ẹ̀. Ní àwa tá à ń ṣe fíìmù, ẹ lọ́bìnrin gbogbo àwọn colleagues mi, wọ́n á ní Yomi kọ́ dáyàtọ̀ nu wa. Yomi ò ṣègbéraga, ṣùgbọ́n ẹ má wá wàhálà ẹ̀. Mi ò ń pákéjì, mi ì mọ̀rọ́ pa. Mo wọṣọ ìlànà, mo tún ti wọlé ní.
Yomi, Yeah, let's quickly start so that people can submit.
N tó wà lẹ́nu yẹn.
You know, it's already 10 o'clock.
Ẹ mo fẹ́ play kíní yẹn ni.
So let people.
Mo fẹ́ play ẹ̀ ni, ṣé mo ti play ẹ̀ tán ni mi ti play now?
Yeah, please so that àwọn èèyàn
Kò pè mí wá síbẹ̀. Kò sí pé èmi ń ṣe investigation, mo ń rí gbèrègbèrè tèmi, and the whole world saw it and he gave me the audience.
Let me play from beginning.
Ṣé n
Ok, because our agreement ni pé tí wọ́n bá débẹ̀ ní ọjọ́ yẹn, pé kán pè yín, ẹni ẹ máa pe ẹni yẹn, àwọn afẹ́fẹ́ lọ.
Mi ì ní mo wá pé O mi ì ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ o. I've told you clearly, this man, ẹni yóò mọ̀ mí rí, kò pè mí wá síbẹ̀. Kò sí pé èmi ń ṣe investigation, mo ń rí gbèrègbèrè tèmi, and the whole world saw it and he gave me the audience. Ṣé n get
Ok, nígbà tí ẹ débẹ̀, nígbà tí ẹ wá dé nígbà tí ẹ sọ pé káwọn lọ́ọ̀yà lọ síbẹ̀, so tí ọjọ́ tán kọ́kọ́ lọ yẹn, so tó bá pè yín náà ní ọjọ́ yẹn náà, kò kì í ṣe pé bẹ́ẹ̀ máa pe máa nà ẹ́ jáde fún wọn.
Ó máa ní effect tó bá tẹ buzzer. If you put the phone on the buzzer, tó mo sọ tó bá ti tẹ buzzer, ẹ rí fídíò tí mo fi dé lọlé máa yẹn ni. Ṣe mo send fídíò yẹn sí.
Iṣẹ́ gbọ́ o.
If you put the phone on the buzzer, tọ́lẹ̀ fi mi sí speaker, gbàtẹ́ pé mo wà available. Who is there? Good afternoon, sir. We have Yomi Fabiyi on the line. He wants to talk to you. Oh, okay. Adegbe speak. Sir, these people are from me. Kini kan, kini kan báyìí. I'm not in Nigeria at the moment. They just need your ka finalize kini tẹ bèrè yẹn o. Then tó bá lẹ ti fún wọn, okay, put this on so so court order, put the name and this ẹtì address òun, ẹkọ orúkọ òun tẹ nídìí àbí tó lẹ lè ṣe wá. Okay, put this so so name on it. When they bring it, call fi sí bye bye bye. It's simple. I'm willing to help on that.
Now, Let me ask you these questions. Those people, they will be there today. You might be protecting that man. You have an NGO. And then I know somebody has also tell you that, okay, can your NGO, lawyer NGO do this? Because at least you will, if you cannot, if you think you are not safe with Baba Mohbad lawyer, your NGO lawyer, you are safe with him. Why not going that route?
Ṣé kí lọ́ọ̀yà bí lọ bẹ̀?
No, the lawyer doesn't need to go there. Your lawyer can get the this thing, can get the court order. We give your lawyer the money and then we go to get the court order.
Èmi ò, I don't want to involve any money with anybody again. Insult Àní mi ìfẹ́.
It's your lawyer. It's your lawyer. I'm the one that is proposing this.
Ó tún léwu mọ́ mi.
Ẹ ti get Èmi ò fẹ́.
Èmi mò ń propose ẹ̀, kì í ṣe àwọn èèyàn. Èmi èmi náà, èmi ló ń propose ẹ̀ sìn.
Èmi ò ò gbà. Nothing, nothing. Tabajọ ṣe é sìn. There are some certain set of people that I don't know who they are, where they are from. The next thing is Yomi go kini kan lawyer, ó ṣe kini kan, and I don't want to be ambushed.
Ṣé ẹ̀yin ṣé Ẹ̀yin ṣé mo ẹ̀yin kọ́ lẹ propose ẹ̀ àbí? Èmi mo propose ẹ̀ pé since, because me, I'm interested in this. I want this thing to be sorted out.
Èyí tó pè ní pé ẹ̀yin ni kẹ́ lọ ṣe. My lawyer is seeing most of it tó ń ṣẹlẹ̀.
The thing is that I said we cannot. My lawyer have said without a proper name, it cannot be done in court. Now that ẹ̀yin ẹ ti bá ènìyàn sọ̀rọ̀, fine. I know you have an NGO and then you have a lawyer. Ẹ jẹ́ ká fún yín ní lawyer yín ní owó yẹn kó lọ gba court order yẹn. So that at least you know that that person is saved. It is just a court order. Á dẹ̀ lọ fún ẹni yẹn. Ó tán.
Oh, and the lawyer even asked for a meeting kí tó sá kúrò Nàìjíríà. Nísìnyí I have to ṣé kí n hard the lawyer yẹn sórí call.
No, ẹ kọ́kọ́ discuss ẹ pẹ̀lú ẹ. Don't just argue to people.
No, ẹ lè kó lè pọ̀ papọ̀ because mo ti bá sọ ìgbà tí mo bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ ṣé gbọ́dọ̀ mi.
No, ẹ máa gbọ́. No, it's your lawyer.
Ṣé n sọ tán fún yín? Ṣé n sọ tán fún yín?
No, it's your lawyer now. How can I be instruct lawyer?
Ẹ máa gbọ́rọ̀.
It is It's your lawyer.
Ẹ ní sùúrù. Ẹ hold on. Kò ń ṣe pé mi ti bá sọ.
Láàrin mi àti yín, mo fi sáré mọ̀ sí mi búra, but I wanted to bring you pé I need your help. He said ó sọ oríṣiríṣi nǹkan fún mi, òun fẹ́ kẹ́ gbọ́ láti pé mo bá sọ̀rọ̀ rárá, kí n pè é sí, kí n hàdẹ̀ kẹ́ gbọ́ fúnra yín and
Ṣé ẹ ti gbọ́ yẹn bẹ́ẹ̀? Àbíkẹ́, are you there? Kid Boss.
Yes, àti gbọ́. Ìsín kíní yẹn ń ká wọn lára, the way he was even saying your lawyer, your lawyer. Actually, they should go and do their own. Kọ́ lọ ṣe àwọn náà lọ́mọ now. Àwọn náà lọ́mọ, why are they asking you to use your lawyer, use your lawyer?
That particular criminal blogger, because mi ò lè pé, maybe just say social media stray, because if you call them a blogger, you're even giving them a status. A social media stray who saw me genuinely helping the cause of justice, because they don't want to doesn't draw a line. The fact that wọ́n rò pé ní ti lórúkọ and you are doing something right, they think just try and go after. Ẹ bẹ̀rẹ̀ ebi wọ́n ń pè ní kinní kan dragging àbí kinní kan, wọn ò tún mọ gbogbo kò ṣe gbogbo nǹkan no kò ṣe gbogbo èèyàn lè máa bully. Trying to gag or try to hurt an activist is a criminal offense. If you deny him his fundamental right of expression, it's under the United Nations Charter. It is a criminal offense. And everybody has got right to express themselves. And when you express yourself criminally, only consequence. Téèyàn bá fẹ́ parọ́ mọ́yàn, ó free láti parọ́ mọ́yàn, ó ní consequence. Tó bá fẹ́ sọ̀rọ̀, ó free láti sọ̀rọ̀ tó bá wù ẹ́. But pé èèyàn wish you spoon fẹ́ parọ́, ẹ gbọ́dọ̀ sọ́bẹ̀ kó bá parọ́, ó fẹ́ commit. Express yourself. And I cannot be fighting for justice for Mohbad, the innocent woman and the innocent man tó ń brandish gbogbo kíní ilé ẹ̀. The same woman tó ń sọ pé Yomi Fabiyi sọ̀rọ̀ jù was showing images of somebody's house. Ẹni tí ẹ fẹ́ lọ padà lọ lift ibẹ̀ náà la ṣì máa lọ o. Ta fẹ́ lift kíní bẹ̀. Maybe police have lifted. I don't know yet. Ọlọ́pàá lọ bẹ̀. I spoke to the police. Even gan ọ̀gá ọlọ́pàá gan, the same àwọn alábòsí tó ń ẹ ó wrong bó ṣe kiri, but mo record the whole deputy commissioner of police. Wọ́n play, wọ́n gbọ́, wọ́n mọ̀ pé it's wrong. Ẹni tó jẹ́ family ti ṣé tó bá jẹ́ nǹkan tẹ sọ right, even if I play your stuff and you hate, but because you are a stinking criminal hiding under the umbrella of our family Mohbad, you are a potential murderer, assassin, because what you displayed with Mr. Seyi Terolo yẹn, ẹ máa account fún o.
What's your What your language is o? Ọ̀rẹ́ máa sọ̀rọ̀.
Ohun tí bàbá yẹn ṣe yẹn, mo fi Ọlọ́run ọba búra, ẹ máa account fún o. Bàbá Mohbad, I am telling you, ẹ máa account fún o. This person is working on behalf of your family. Ó gba information innocent people, and the next thing is they went to hack. Right to privacy is a serious and sacrosanct fundamental right. They abused the rights of the individual lady and they hacked into the database of the mobile network láti mú information the innocent woman, and they even brandish it on social media. Wọ́n tún wá send it as a personal threat to that lady. Ẹni ẹlẹ́ni tí ó jẹ́ pé ihun tó kàn fẹ́ ṣe ni pé I want to support justice for Mohbad, I want to help your family. Wọ́n bẹ̀rẹ̀ sí ń parọ́ tọ́ra wọn, ẹni yóò gbénu estate yẹn kò kí ni rúrọ̀ burúkú wèrè wo lélẹ̀? Must you go that low because you want to destroy somebody's life and obstruct justice? Ẹ̀yin dẹ̀ lẹ́wà ló yẹ kẹ́ wà ní forefront, nítorí pé kò ń ṣe side ibi tẹ́yìn tí ń wá justice. Ẹ wò pé coroner inquest ní kẹ́ tẹ̀sọ́mọ́, ẹ fi inú fẹ̀dọ̀ pé sometimes ẹ lè máa lo apá báyìí, ẹ lè máa ṣe case lọ kí lọ́ọ̀yà mi wọlé sínú case yẹn kó ní "I want to join you," kó dẹ̀ help yín kẹ́ ṣáà win the case. You are not interested in getting justice, you are interested in you getting justice. Èmi tí mo sọ pé gbà tí case bẹ̀rẹ̀, kò sí ìtó ṣáájú mi bẹ̀rẹ̀ justice Mohbad gbogbo yín. Ẹni tí ò yẹ kó béèrè lọ́wọ́ mi máa bọ́ta, "Yomi, when did you join justice for Mohbad? Why 8 months?" Mo ti publish ìgbà tí mo bẹ̀rẹ̀ justice for Mohbad. Kò sí ìtó lè mú ìkọ̀kọ̀ tó tiẹ̀ compete tó súnmọ́ rárá. At the end of the day, mo ń dáhùn pẹ̀lú ìfẹ́ àti ìrẹ̀lẹ̀. At the end of the day, ńgbà tí mo rí pé Ìyábọ̀ was at the forefront Tonto is at the forefront. I don't want them to start comparing our actions together. Why we forget the main cause? I stay in the background. When I saw the need, pé kò ṣe mọ́, mo láti mọ̀ ṣé kò ṣe mọ́ ni ṣọ́múnú bí ni. When I realized that, oh, I think it's a final decision, I said I need to step up. Mi ti bọ́ sí forefront. Everybody can bear witness. Nígbà tó sọ̀rọ̀ DNA, ṣebí mi náà mo bọ́ta, the only celebrity that came out and challenged Wunmi. Ọmọ yẹn ò fún mi lésì padà náà. The only person that gave me èsì padà was the sister Tati Doresi. Ebú wo ni kíní òbú mi tó ń gbà yẹn? Mo kọ́ ilé mi, ó ní pangolo ni, ó ní kíní kan ni. Ṣé yẹn mo bínú, mo ṣe ọkọ nígbà tá a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí, we are going on. But ṣé ohun tí mo sọ ń gbà yẹn wípé ó ní right láti béèrè lọ́wọ́ ẹ, even when one sick lawyer tó bọ́ sórí TV tó ní no, they don't have right to ask, ṣé ń sì ìgbà tó béèrè lọ́yẹ̀ tó accept, ṣé wọ́n sọ pé kò sí lábẹ́ òfin? Ẹ wò gbà tí mo ti ṣe, ẹ lọ Google ẹ̀. It is part of justice for Mohbad ni mo bọ́ta, mo sọ sí pépà gbé, gbogbo pépà ló gbé. I was also on TVC, the media house. Mo travel láti Abẹ́òkúta lọ ṣe interview lórí the family has got right to ask. Ẹ jọ, ṣé owó náà ni ẹ fún mi ńgbà yẹn, àbí owó mi kọ́ ni mo fi transport ara mi? Ẹ ní padà, ẹ lè jèrè ọmọ yín pẹ̀lú gbogbo nǹkan tẹ forúkọ mi yẹn ṣe o. Ẹ ní jẹ́ èèyàn nu ayé o. Rábàràbà tẹ̀ ń bá kiri, because you can't say because Yomi is an actor and you are doing this. Mo fi Abẹ́òkúta, ẹ bá tẹ̀sí sọ gbogbo ìgbà tí mo lọ sí kiri láti Abẹ́òkúta, mo lọ sí TVC lọ ṣe interview kó tó ní pé mo wọnú studio. Do you know how long ẹ mọ iye hours mo wá jókòó? Wọ́n sọ̀rọ̀, wọ́n béèrè lọ́wọ́ mi pé ẹjọ́ ẹ ọmọ. On a good day you look at it pé ọmọ kékeré yẹn ṣe yẹ kí n dá sọ̀rọ̀ yìí ni. Wọ́n torí pé mi ò wo, I'm not interested in bóyá ọmọ kékeré ni, bóyá obìnrin ló wà involved. I just want to speak justice and human rights, and I said, young woman, it's to your advantage. The family have got right to ask you because in this particular case there is a motive. Ẹni tó tọmọ ẹ kú, òun lára ń ta, òun lọmọ ẹ kú. Ihun tí o ṣe rò pé òfin ní filẹ̀ àbí kò máa gbọ́mọlẹ̀ fún DNA, your right on that one is subset to the main one tí bàbá ń béèrè. And at the end of the day, it was ihun tí mo sọ kọ́ ló padà ṣẹlẹ̀. Ẹ mọye ebú, ẹ mọye show tó máa ń ṣe gbà yẹn. Ṣé mo jọ ẹni tó rí? Ṣé Kàrímọ́ tó lead the onslaught against mi pẹ̀lú àwọn tó láwọn type lórí social media, where are they? Ṣé mi continue? And several other one. Gbà kan Isaac Fayose ó bú bàbá èmi náà, mo jáde. And one person tí mi tiẹ̀ mọ background wọn, tí mi mọ ìtọ́ jẹ́, tí mi mọ pedigree, tí ò ṣe anything, tí ò bọ́ta, tí ò ra ticket láti Nàìjíríà wá ṣe, tó ń béèrè ọmọ question mi, mo dẹ̀ ń dá yín lóhùn. Ilé àná òun wà platform kìíní kan, òun kìíní kan, ẹ máa sọ̀yọ̀ nígbà wọlé. Ohun tó máa tún gbé mi tí máa fira mi sínú level yẹn, mo fi Ọlọ́run bá bẹ̀ ìwọ Ọlọ́run ro èròǹgbà mi, má jẹ́ rí ohun tó máa gbé mi kọlu gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ mọ́. Gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ tẹ̀ ń ṣe yẹn, ẹ fi mọ, ẹ máa ṣe sọ́dọ̀ yín. Gbogbo àpọ́nlé tó yẹ kí fún yín, ẹ tí ò yẹ kó tiẹ̀ ṣọ́n mi, ẹ tí ò yẹ kó sọ̀rọ̀, because tí ìbá ti wú ẹwọ̀ kú wọ̀ ọwọ́ díẹ̀díẹ̀ báyìí, ọ̀nà òun lára fẹ́. Respect is reciprocal. If I can honour you and ṣé nítorí mò ń bẹ̀rù yín ni mo ṣe ń wá sọ́dọ̀ yín ni, àbí torí ẹ fẹ́ fún mi lówó oúnjẹ, àbẹ́yìn lẹ́sẹ̀ fẹ́ fún mi lókìkí? Gbogbo kọtẹ kójọ ọjọ́ tẹ́ ti ṣe gbogbo tí blog blogger yín kò tí ì tó 1/10 orúkọ tí mo ní, kò tí ì tó 1%. Tẹ́sí máa rò pé nǹkan kan lẹ ní tí mo wá, àbí owó ni mò ń wá. Why must anybody misconstrue this plain and genuine intention? Must you bring out the beast in somebody? Tí irú lady yẹn ṣe máa rò pé tóun bá ti bẹ̀rẹ̀ sí dárúkọ mi, èmi máa bẹ̀rù irú yẹn. Mo ní mo ń ṣe case lọ́wọ́ pẹ̀lú ìjọba lórí case Bàbá Ìjẹ̀ṣà tó tẹ involve ọmọ kékeré. Nínú six count charges tó profile against Bàbá Ìjẹ̀ṣà, I have won four. The government of Lagos State, Bàbá Ìjẹ̀ṣà ó bọ́ ọmọ kékeré sùn, ó máa lọ ẹ̀wọ̀n gbére, wọ́n ó ti kọ́kọ́ lọ́wọ́ dì, and I said no, it's a lie. Princess ti sá lọ láti 2021, kò dúró rárá. Ó wà London ni, mo ti wá London bí ẹ̀mẹ́fà lẹ́yìn ìgbà yẹn. Ohun tó dẹ̀ bá sì jẹ́ princess yẹn, ó sì ń jẹ́ nǹkan lọ́wọ́ ni tó dẹ̀ sì ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Èmi ò, I don't forget, I don't fight like me I'm not interested in bringing anybody down, but if the cause of justice traverse towards you and you have found one thing, you pay.
Torí tí ò ní tó máa mú mi kí máa sáré àsápajúdé, òun ni pé tí n bá wò pé jẹ́ ẹ ṣáà lo kinní kan, jẹ́ ẹ prove pé báyìí ni mo ṣe jẹ́. Ìyẹn ni irú boy bọ́ọ̀sì kinní kan yẹn. Nígbà wọ́n sọ pé I don't have a car at the moment, but mi ì fi gbéraga sí, let me go. And I took a cab. Mi tí ẹ fẹ́ mọ ọdún mọ́tò tó jẹ́. I just want to help. Hòtẹ́ẹ̀lì lówó láwọn abẹ́ mi sùn tó wọ̀ ẹ̀ ṣe gọbọi. Mo sùn ní ìtò wà moderate because I was thinking, mo tún rò pé mo ń bá wọn minimize, mo ń bá wọn manage owó tó ń dá, tó ń fi ṣe, ta fi ń ṣe owó kan tá à ń ṣe. Mi mọ̀ pé máa tún rẹ̀ ẹ̀ wá ro ìbẹ̀rù Ọlọ́run pé kí lẹ́ni ìṣe ta fẹ́ máa parọ́ owó àtòlè mọ́, kí lẹ́ni ìṣe ẹni yóò ṣẹ̀wá. The only offence tẹ́ni iṣẹ́ wa ni pé nígbà tá a rò pé ó yẹ kó fún wa ní information tí ò fún wa. What if ẹni rò pé kò tí tó time? Ẹ ti jókòó sínú ilé yẹn, ẹ ti rò pé àbí blogger kan ló ní kó má fún wa. Èmi ò mọ̀ kókò yẹ kí n máa lọ kiri náà. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ ń ṣe lórí kíní ẹ lè má lọ platform ilé àwọn ilé ìbúyọ. I don't know, torí mi mọ̀ pé gbogbo nǹkan báyìí exist. Mi mọ̀ gbọ́ àwọn tẹ̀ ń sọ yìí, mi rí wọn rí. Wọ́n ní kíní kan yẹ kíní kan, mi gbọ́ rí tí mo fi wá sí TikTok. Mi gbórúkọ yẹn nílé ayé mi. Mi tí bá yẹ pé mo gbọ́ kíní kan yẹ kúdà, mo rí nígbà mo nǹkan tó wà pẹ́ kí n má jèrè, kí n má nǹkan tó wà lẹ́yìn, kí n má rí, mi gbọ́ rí. Mo mọ̀ pé wọ́n máa ń rí owó lórí TikTok. Àìmọye tó bá sọ pé Yomi má bọ̀ lórí TikTok bí you make money. No, I want where I can be speaking human rights. Táwọn lè bá sọ bẹ̀ mọ́ nínú àwọn máa ń jó. Mo ní pé wọ́n máa kàn ń ṣe orin ẹ àwọn kìíní, àwọn omi torí ọlọ́run máa kọrin. Mo ní it's fun, àwọn entertainer làwọn. I want to speak human rights. I don't know how long I'm going to spend on earth. Tí bá ní kò sẹ́ni tí ò ní padà kú. Ẹ wo orú ìwà burúkú mo dẹ̀ ẹ wo báyìí, and people are making me, mo wá wọ báyìí pé I'm an activist, I'm an actor, I am helping these people. Mo dẹ̀ mọ orú ìkà burúkú tí màá ti ṣe. Mo dẹ̀ ń wò pé ẹni ẹlẹ́ni tí mo wà ń bẹ̀, ẹ jẹ́ sọ fún màá pé Mr. Man, ẹni tẹ́ rán lọ is an assassin, lẹ́rán lọ pé kó lọ sí ibi tí ẹ ti fẹ́ lọ gba àdírẹ́sì èèyàn, because nígbà tí wọn mi èrí nọ́mbà tí aláwọ̀kọ́ fún yín tẹ́ ẹ̀rí máa yẹn, ẹlẹ́ẹ̀kejì tí mo fún wọn, Mr. Mi wà bí kí ló ń pè yín, ṣé wọ́n pé ẹni tẹ́ rán lọ kò tiẹ̀ béèrè CCTV lọ́wọ́ ẹni. Ohun tó ṣe ni pé ó dẹ̀ hack into the details of this person, ó dẹ̀ send ẹ̀ sí láti fi threaten ẹ̀. Wọn ò dẹ̀ jẹ́ kí n sọ. And you own a platform, àwọn èèyàn dẹ̀ jókòó síbẹ̀, ẹ dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ. I can't understand. This is a serious crime. This is serious crime. This is not social media. Ẹ̀yin tẹ́ ń búra yín, tẹ́ ń ṣe, ẹ má ṣe yẹn ìdọ̀tí yẹn. I am into something serious. Mi lọ sẹ́ni page nítorí pé n fẹ́ rówó. Maybe some people thought it is because of money. Ẹ yọ èmi sọ́tọ̀. What I am doing, doing justice, anything voluntary, you need public support. But how would that man sit there? The same man tó wá sórí page yìí tó ní even before 5 days ago, àwọn lawyer just legal team Baba Mohbad, ó ní wọ́n ti lọ sí same address. Ó sọ ń bẹ̀ gbogbo yín ṣé short memory lẹ́ni àbẹ́kọ̀ lábòsí. Ẹ dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ tẹbí. Ẹ dẹ̀ rò pé tí kinní yẹn ò bá mú yín lọ́dún yìí, kò ní dúró dè yín lọ́la, because gbogbo kinní yìí is like kinetic energy. Ẹ má rò bẹ́ẹ̀ ti escape. This same Mr. Muyiwa wá sí same platform Mr. Olórí Ẹbí yẹn, ó sọ ń bẹ̀ ní ìjárun, ó ní yes, ó ní ṣe tí àwọn legal team, ṣé wọ́n ti lọ bẹ̀? Ó ní yes, àwọn legal team ń lọ bẹ̀, but wọn ò rí màá yẹn bá sọ̀rọ̀ torí pé Mr. Yomi ò fún wa ní orúkọ ẹ̀. Ó ní òun máa bá wa pè jáde àmọ́ bẹ́ẹ̀. So ó dẹ̀ bèrè lọ́wọ́ ní, but ṣe pé Mr. Yomi kẹsàn-án wípé àwọn legal team ti wà ń bẹ̀? Ó ní rárá. Wọ́n ní ẹ pè mí padà. So I won't know whether you are there or not. The same man tí wọ́n wá sí, ó ní ẹ address Mr. Yomi fún ẹni táwọn rán lọ, ó ní ABCD. Ẹ jẹ́ kí Mr. Yomi down ṣó ní ABC, and they are asking me to keep quiet. Wọ́n báyìí pé what is all this nonsense? Ṣó ní ABC, ṣó ní KBC ní àdúgbò Mohbad, àdúgbò ọmọ yẹn ẹni tẹ́ bí? Mo wá fẹ́ ronú pé mo fẹ́ fún yàn ní fake address. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ kọ́kọ́ fún mi ní address street Mohbad náà ni màá tún fún ní fake address. And that criminal blogger, gbogbo yín dẹ̀ jókòó sí woman yẹn dẹ̀ sọ gbogbo yẹn bẹ̀. Ẹ wá rogojọ́ tí mo ti ṣe fíìmù bọ̀, tí mo ti entertain bọ̀. Ẹ rojọ́ tí mo ti sacrifice representing and promoting the image of Nigeria and the culture of Nigeria. Àwọn kí ni woman yìí ti ṣe sórílẹ̀-èdè Nigeria? Because she sits and rant and say nonsense. Kò ní orúkọ látàrí pé ó ṣe nǹkan gidi.
Except by bringing people that are successful in life, by bringing them down. And you put me on the same level with that kind of a woman. Ẹ dẹ̀ wò pé ìlú tí ó jọ bí wá, ilẹ̀ tí gbogbo wa, omi tí gbogbo wa jọ mu kò ní bí wá. You cannot be doing this for me when I'm putting my life down to make this country better. Mi mọ Mohbad rí, kò bí ìrírí, kò fún mi lówó rí, ó kéré sí mi lọ́jọ́ orí. At the end of the day, you think you allow this kind of people to rubbish me because mo ti wà ńlẹ̀, mo gbéra. Is it a crime to submit yourself for the service of the public? Kẹ́dẹ̀ fún mi láyè kí n sọ pé Mr. Muyiwa, kò make nǹkan tẹ̀ ń sọ yóò make sense because ohun tí mò ń rí yìí kò tí yé mi o. I'm still gonna come to ask you. Báwo mo ṣe fẹ́ fún yín ládírẹ́sì? Kò ṣe pé mo fọwọ́ kọ́, mo tún fẹ́ sọ wọn tún jẹ́ sọ̀rọ̀ ẹni tí ó yẹ kó shut me down, shut me down pé Mr. Muyiwa, mi ìfọwọ́ kọ́, mo kọ́kọ́ mo send ohun tó wà gàdàgbà wájú ilé yẹn so that kò ṣe kọ́ tẹ́ ẹ̀ ní fojú rí pé ààrí signpost yẹn, kámẹ́rà tí mo tún ní kẹ́ lọ wò, kò ṣe pé nulẹ̀ ló wà, títì iwájú géètì ló máa wà. So ó difficult fún yín láti gbórí sókè pé tí kámẹ́rà bá máa rí ohun tó ń ṣẹlẹ̀ iwájú ilé Mohbad, tó dẹ̀ máa rí ohun tó ń wà níwájú bì, that means kò gbọ́dọ̀ ju ilé kejì sí mẹ́ta, and they are lying pé kò síbẹ̀, and they won't allow me to talk, and they are pampering the man right before me. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé true justice fighter làwọn tó ní blog tí mo ń lọ, if there are sincere and genuine people, will they treat somebody like me that way? You can see that I made a terrible mistake by fraternizing with people that I don't even know their backgrounds. And that is how they think by, okay, torí Yomi lórúkọ, let us destroy his name, let us ridicule him. Èmi kọ́ lẹ ta àbùkù bá o. Àdàbí tó bá jẹ́ pé lọ́rọ̀ Nàìjíríà yìí, iyì, ògo, kéèyàn sẹ́ni culture Nàìjíríà, àfi tẹ́ bá ti ṣẹ́ ní tí tó bá ti kọjá tèmi. I have shot movies, I have improved in something in Nigeria, I have contributed, I have even worked with government to ensure that this country go forward. I have built my name on my sweat. Orúkọ tẹ́yìn bá ní ẹ sọ abẹ́ ibi tó ti dìde. And you allow that kind of a man to ridicule me nítorí mo gbéra mi lẹ̀. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá ọ̀nà kankan, ṣé mo lọ fake my presentation in American Embassy ní gbogbo Nollywood, àwa 27 lọ́mú gbogbo Nàìjíríà. At the end of the day, ọmọ sórí àbẹ́ta, a musician, a former minister of the Federal Republic of Nigeria, and myself, Yomi Fabiyi. American Embassy tó lè sọ pé ẹ wọlé wá, you know the background check they would have done.
Boss, well done. You have tried. A ní sọ pé ká torí àwíjàre kí tó tán lẹ́nu. At the same time, tẹ́ ẹ bá gúnyán sínú ewé, tẹ́ ẹ sebẹ̀ sínú ìpò ẹ̀pọ̀ ẹ̀pọ̀. I've been telling you this thing. Ẹni tó máa yó, ó máa yó. Eléyìí tó máa lébi ń pa, ebi ò pa.
Àǹtí, ẹ jọ̀ọ́, jẹ́ kémi sáré béèrè question kan kémi lè bọ́lẹ̀ so that àwọn èèyàn tó fẹ́ gòkè pọ̀ gan, má bínú.
Okay, TPK, somebody said we should drop you. We don't know why. So can you talk to us? I don't know if you are ready.
Why?
Yes.
I want to ask a question. Mr. Yomi, Ẹni lady yẹn tó ń threaten yẹn, ẹni ọmọ ọ̀gá ọlọ́pàá ni.
Okay, go ahead.
Ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ ọ̀gá, ẹ jẹ́ kó ẹ ṣe fi pé kó sọ fún bàbá ẹ̀ so that gbogbo threatening yẹn á lè stop.
Mi ì sọ fún yín pé ọlọ́pàá army army ni mo pè fún yín. She told me she said her father is, hold on, ó ní daddy òun army, mi mọ́ rí.
Ah, ọmọ ọ̀gá mi ni, then in a safe hand.
Boss, you just mentioned that they will take it up legally. So that already
The point is this, èmi gangan, my NGO, ẹ gbọ́n kan tí mo sọ fún yín ni.
That is not a problem.
I put her life I put her life on the line
It will be fixed. KPK.
And I'm going to be, èmi kàn sọ fún yín pé that justice for that woman, for myself, is sacrosanct.
Because tẹ máa ní kọ́
They said they will take it up.
Then Mr. Yomi, I have another question. When they keep saying you should drop somebody, yan láti béèrè very good question. Ẹ jọ̀ọ́, ńgbà tẹ́ ẹ̀ ń lọ sí ọ̀dọ̀ ilé Mohbad yẹn, ẹ jọ̀ọ́, àwọn wo ló, because mi ò mọ bẹ́ ṣe mọ, àwọn wo ló direct yín débẹ̀? Because àwọn tó direct yín débẹ̀ wọ́n ní answer láti kọ́ yé ma ẹ̀.
Nobody directed me. Nobody directed me. The only person, are you with me?
They gave him. He mentioned again that Mr. Muyiwa gave him the address. You didn't hear that part too?
The reason why he gave me the address was when I got to that area, but I was okay, let me just go and investigate. Let me get to see some certain things. When I was going to go into the estate,
You can also go there. Anybody can go to Mohbad's house.
No. It's even kò ṣe estate èèyàn lè wọ̀ anyhow. Gbà mo débẹ̀, mo realize pé wọ́n máa ní ta lẹ fẹ́ lọ bá kẹ́ni yẹn pè wọ́n. I get what I'm saying? So because
Yeah, maybe she should try. Maybe she should just try and go there since she's
No, let me just explain to her. She has right to ask. Tó bá wù mí máa down.
Tí bá choose láti má down, àmọ́ mo wù mí kí n down. When I got there,
I'm not going anywhere. I have a right to ask a question. Ẹ̀yin ò ń fẹ́ kíyàn béèrè question. That is the problem.
No, àbí ṣe mo ti ń dá yín lóhùn, hold on.
Tẹ́ni lóyìnbó ni mo wà, mo kàn fẹ́ béèrè ni.
Ẹ máa gbọ́, madam.
He has been saying he has been talking for
Hold on, Kid Boss,
Nǹkan tí mo ṣe béèrè ni.
the past 2 hours.
Kid Boss, hold on.
He has been talking for 2 hours and you still do not get the point right.
Okay. Mi ò rò bóyá ó pọ̀ jù tí n bá béèrè question.
Hold on, hold on, TB Kenny.
No, now. Èèyàn náà
Hold on.
Well, I have another.
now.
So, did you talk? Okay, Mr. Yomi, did you go to? Did you talk to Spending when you are going there?
Mo ò tí dáhùn yẹn tán o.
Yes or no?
I called Spending.
Spending.
I called Spending for address.
Mo gbọ́.
Oh, okay.
I get what I'm saying? And if address tí mo béèrè gangan.
Okay, then wọ́n ní kí n má béèrè question.
Are you with me?
Wọ́n ní wọ́n rán yín wá
Hold on.
Mo ń gbọ́.
nítorí ẹ̀ náà la ṣe ń béèrè.
Mo ṣe kọ́kọ́, ẹ jẹ́ kí n dá wọn lóhùn tí bá ti béèbú.
Wọ́n rán mi wá o. I just wanna ask a question because mo bó ṣe ń lọ látànà ni mi ò dẹ̀ dá sí.
Madam, Madam, ẹ hold on.
Mo dẹ̀ fẹ́ béèrè question, mi ò bí ó pọ̀ jù, kò sẹ́ni tó rán mi wá.
Are you gonna listen?
Báwo ni ẹ ṣe máa rán mi wá?
Are you gonna listen?
Wọ́n máa insinuate
I'm listening.
Hello?
Wọ́n máa insinuate question. Ẹ jọ, káwọn èèyàn wọ́n máa ronú fún yàn kán jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ tinú wọn jáde, káwọn máa sọ pé à ẹ báyìí ló ṣe fẹ́ sọ, wọ́n jẹ́ kẹ́ni ẹ kán ní ẹ kẹ́ni ẹ la ọ̀rọ̀ tó ń sọ jálẹ̀ tán. Ẹ jọ, thank you.
So, Madam Kenny, are you with me?
Listening, she's there. Go ahead.
I don't know if she's listening.
Ó dà pé ó ń gba call, ó ń gba call, wọ́n ń pè lọ́wọ́.
Ẹ̀jọ̀ ọ̀rọ̀ máa dúró.
Inú ṣọ́ọ̀ṣì tí mo wà yìí.
Are you with me?
Kenny, can you hear?
Basement church ni mo wà, ó ń break. Let me get out.
So, are you with me? Are you with me?
Can you hear him? Oh,
Yeah, I can hear you now. Sorry, I'm in the basement church, so that's why. Basement man jẹ́ kí n okay, I'm listening.
Okay, now, so When I came on, ta ló yọ kúrò? Kid Boss, mo fura sí ẹ.
Èmi kọ́. Ẹ máa sọ̀rọ̀, wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́ comment section. Àwọn gbọ́.
Èmi kọ́. Kid Boss, did you drop her?
They did not.
Ẹ bàjẹ́ kán fetí wọn gbọ́.
Ẹgbà tí mò ń báyọ̀ sọ̀rọ̀, ẹ̀ bá má kọ́ tẹ̀ mọ́ mi lẹ́nu.
Ah, cut wọn bóyá àwọn náà drop.
Ẹ bá filẹ̀
Wọ́n ní network wọn ni, ẹ wò now. Somebody said it maybe a network.
Network.
There's a network.
Okay, for with her question, bóyá kí n sọ fún bó ṣe bẹ̀rẹ̀ kó lè mọ̀. Nobody asked me to protest for Mohbad níwájú court. As a matter of fact, when I said that I want to protest for justice for Mohbad, mi tiẹ̀ mọ̀ tó ń jẹ́ mi lórí TikTok. Do you understand? So it was when I was asked to come on TikTok to explain, and when I said I wanted to protest, kò yí kó mo kàn ní mo fẹ́ protest nìkan. I was talking about some certain things tá a gbọ́dọ̀ mọ̀ and establish it as a truth kó tó di pé a lọ tàbálẹ̀ ká tó lè rí justice. Ibi tí mo ti ń sọ, kò yẹ kó mo sọ pé ẹ jẹ́ ká lọ síwájú court ká lọ protest nìkan. Show mi báyìí ni mo sọ pé in this particular case, a fẹ́ protest kí ìjọba mọ̀ pé ó ń ká wa lára, a fẹ́ justice, a dẹ̀ fẹ́ aláti mọ̀ what is this, kí ló fa ilé, kí lélẹ̀, kí làwọn kan báyìí. Ibi tí ẹni yẹn sọ pé kí n má bọ̀ lórí TikTok, there are more people there tó jẹ́ pé they dedicate and they pé network TikTok ó fàyè fún panel báyìí that justice fighter ló pè fún mi. Ká ló sọ pé àwọn trolls àbáwọn cyber bullies kọ́ ló sọ pé òní èmi ò lè wá bẹ̀. Ó ní àwọn justice fighter, they are more on TikTok. Ó dẹ̀ ní panel session that they are able to educate them more. Oh, because I love talking, ẹni tó bá ti wo nature mi á ti mọ̀ pé I love talking. I choose to say, okay, you know what, àtọ́bàjẹ́ yẹn ni I want to advocate for human rights, let me come on the TikTok. And this guy was taking me along on how to go about it. Suddenly people were coming, people that I don't know. Ah, oh, nice one, Yomi Fabiyi, you are now here, it's good. And we started, and suddenly mo sọ pé okay, ẹ jẹ́ n lọ ṣe fídíò káwọn tó fẹ́ wá protest níwájú court, because it's my NGO and it's my face and name ló fẹ́ lead mi. Ní fẹ́ kọ́ ajá kẹ̀mọ́ mi lọ́wọ́ ọkọ ẹni tó bá lọ síbi tí mi ò ní kọ́ lọ àbí tí mo ní ká dúró sí kọ́ máa hold me responsible. Wọn àwa jọ ń sọ̀rọ̀ pẹ̀lú guy yẹn because àwọn náà sọ̀rọ̀, Mr. Yomi, ẹ̀hẹ́n, ẹ wo orúkọ táwọn náà rò, àwọn náà tún rò pé báyìí. Ah, okay, we're talking about many things tó yẹ kó ti come to light. Mo ní èmi ń lọ Kòròdú, I want to go and record the front of his stuff, and ó ní, ah, Mr. Yomi, kánà àríyàn ni kó tún lè lọ sí estate yẹn, òun tẹ̀fẹ́ mọ̀ níwájú estate Mohbad sí Kuramed hospital yẹn, nítorí wọ́n sọ pé kò jìnnà. Mo ní, you know what, I don't have funds. Abẹ́òkúta tó Ìkòròdú káàbọ̀ mò ń gbé lọ, except owó tẹ̀ ń gbà, tẹ bá yẹ pé ẹ ní extra tẹ gbà on my behalf, tẹ bá fi ṣe protest, tí extra bá wà ńbẹ̀, ṣó wà tí wọ́n lè fi sanwó cab so that I can go to that place and investigate, kí tiẹ̀ báwọn èèyàn sọ̀rọ̀.
I know where to go and what I would let me just go. And I moved. Níbo ni àdúgbò Mohbad? Ó dárúkọ bì kan, mo dẹ̀ fi orúkọ bí tó dá yẹn, mo dẹ̀ fi sórí CCTV, Google Map. Ìyẹn dẹ̀ gbé mi, ó sọ mí nù. Ah, young man, ṣe mo ní àdúgbò kiri? Ó ní, ah, òun kọ́ lòun sọ fún mi o, àbí mo sọ pé mo fẹ́ lọ. Ah, mo ní, oh, don't worry. Mo dẹ̀ pé baba Mohbad, sir, níbo ni báyìí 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 ti Mohbad, níbo ni ilé ẹ̀? Fún mi ní address ẹ̀, because I need to go to his estate. And then baba said, ah, àwọn ò mọ̀ lórí o, àwọn ò tiẹ̀ mọ̀ dáadáa, káwọn pé àwọn máa get back sí mi. And then mo wò, okay, why tí baba yìí ṣe yẹn? I called Spending. Hello, alpha, bye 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 bye. Ó ní, ah, ẹ kìíní kan báyìí lórúkọ bẹ́ẹ̀. Okay, ó máa send it sí mi, no problem, please send it. Mo ti wà, mo ti at that time gan, mo ti wà nù kí Spending tó send it, mo ti wà nù estate because Mr. Muyiwa ti send the, àwọn náà send the ọba Ayétòrò gangan yẹn. Mo ti get the Royal Pine yẹn because some people were commenting saying Royal Pine Estate, Royal Pine Estate, Oshidro. So I went there. Gbàgbọ́ dẹ́nu ọ̀nà, my name is Yomi Fabiyi. Ah, baba, àmọ̀ yín náà ṣé wàá kọ̀ tá lè fẹ́ béèrè ẹnikẹ́ni yẹn pé wà. Mo ní, my guy, come off record, èmi àti ẹ kò sí, mo fẹ́ lọ wò kankan ni, ṣé àmọ́ case Mohbad, so mo ṣe investigation. Okay. And then that is how I got into the estate and I begin to look and look, lọ sílé neighbor, lọ sílé anybody. It's nobody's suggestion, but it's even inconsequential whether anybody suggested, whether èmi ẹni tó gbéra ẹ lẹ̀ tó ń ṣe yẹn gangan ní kókó, because at the end of the day, tó bá rọ̀yọ̀ ṣẹ́ tó bá ṣe dáadáa ńkọ́?
Let's have people submission. There is no
I can say
To make night more interactive, more
Let people submit.
No,
more informative as we can.
Let's have
You see, if you keep explaining yourself from now to tomorrow, I tell you what people will believe, they will believe. Please, WH laws, let's have you. Ẹ ní láti máa ṣàlàyé gbogbo eléyìí. Ó mọ̀ pé ẹ pé Spending sọ fún wọn pé ẹ pè wọn. So kí wàá ní why is she coming up to come and be asking? Please, somebody should talk, abeg.
Bẹ́yìn ṣe máa ṣọ́ọ̀nù wọn, ó máa yàtọ̀ sí tèmi.
Let me, I have good news anyway. Let me talk to let me engage Mr. Yomi.
Ebony.
Kid Boss, thank you so much.
Okay, Ebony.
God bless you, Kid Boss. I really appreciate you. Okay, thank you, my sister.
Thank you.
Yes.
Mr. Yomi, first of all, I want you to clap for yourself, and I will tell you the reason why I want you to clap for yourself. Okay? Clap for yourself. Now, this number one clapping that you did is for actually recording that conversation that you had with Mr. Muyiwa. Okay? Your second clapping, clap for yourself again, I'll tell you. This second clapping, okay? Because I said to myself yesterday that if I see you go to anybody's platform today, that I'm going to drag you, okay? Because you have tolerated a lot of insults from different people, okay? You have your own status. But I understand the reason why you were doing this, because you wanted us all to work as one. Okay? Now, after what I saw yesterday and the way you were dragged in the person's platform, I was not happy. And I said to myself that if I see Mr. Yomi go to that same platform or any other platform, it will be a problem. So thank you for not embarrassing me today and staying in your own platform. Clap for yourself again. Okay? Now, Welcome.
Thank you.
So now moving forward, I want to say a special thank you to Tenny Omologo because she fought for you today and she actually went to Olori Ebi's platform to fight for you as well. So as Yes, so as Karimo as well.
Oh, really? God bless her.
Okay.
God bless her too.
So thank you to those two. And I know I understand them because they're liberal like me. This is what Libra does. We know we're very liberal. So now, Mr. Yomi, what I want you to do going forward, I do not want you working with nobody. If they need to get the video CCTV, they have a legal team. Let their legal team go and do what they're supposed to do. I do not want your name rubbed anymore. Enough is enough. Okay? Stay on your own platform. People that love you will stay in this platform with you. Okay? Now, when you play that recording again, because I heard it, but I paid attention when you played it today again, the conversation that you had with Muyiwa. This is my own thinking. It's not anybody's thinking. I felt like he wants to set you up. Because when he was talking about trying to get your foundation to go and get the court order, and he was sounding very angry at the same time. You're telling me to do something, and I said I don't want to do this. Why are you angry? It's not by force. It's a suggestion. I can say no and I can say yes.
But the way it was going on
Wọ́n ti rí wọ́n ti rí bí ìgbà wọlé ni wọ́n ti ń tàn wọ́n, wọ́n ń tàn wọ́n pé owó ni Yomi wá.
and he was talking to you like he's like ọmọ ọ̀dọ̀ tó wà nílé wọn or something. That is nonsense. That is nonsense. We contributed money to this GoFundMe. They have money there. Okay? Your job was just to tell them. You don't even have to work with them. You just doing this out of respect. Justice for Mohbad is not for anybody. Anybody can be on Justice for Mohbad. It's not assigned to anybody. Okay? So you just did out of respect to work for us all to work as one. But the way it's looking now is not going to be possible. So please do your own thing your own way. Thank God you have Kid Boss here that can help you be moderating all those rubbish people out of here. Focus on your own.
Ó moderate mi fúnra mi gan.
So you have your own people, okay? So I'm not gonna allow anybody to talking to you in any kind of way. I did this. I actually fought for you. Loud on I started on Tenny Omologo because Tenny Omologo was on her own. We agreed together. You understand what I'm saying? So no more. If you have to go anywhere, quickly, the Tenny Omologo, and that's it. Because okay, your bushi like she stand on her own, and I want you to stand on your own. No more nonsense. People talking, calling you on the back. And